ALF Yorùbá TV.
Ń máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun bí ìṣe wa. Ṣáájú àsìkò náà, ẹ tún já wo àwọn kókó tá a kó wá sórí ètò fún tàsìkò yìí ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lẹ́yìn àṣẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kò gbọdọ̀ sí ọlọ́pàá kankan lẹ́yìn àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, ọwọ́ ti tẹ àwọn ọlọ́pàá mẹ́rin kan báyìí ò tán kọtí ọ̀gbọ́n yìí sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn agbébọn ti jí àwọn mùsùlùmí 12 gbé lásìkò tán lọ fún ọdún ọjọ́ ìbí òjíṣẹ́ ńlá ní ìpínlẹ̀ Plateau. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa kan ìsọnù tó ń ti ìjàngbọ̀n lọ́nà lásìkò tán lọ sí ibùbá àwọn oníṣẹ́ láabi ọ̀daràn. Wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn ọlọ́pàá nígbà tán ṣe ọ̀gá ọlọ́pàá kan tán ṣe lọ́ṣẹ́. Àwọn Boko Haram tán sá láti ilẹ̀ Haúsá ti sá wá sí ìpínlẹ̀ Èkó báyìí o. Ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti tẹ méjì nínú àwọn afurasí ọ̀daràn náà. Báwo ló ṣe jẹ́ tààrọ̀ ọ̀run wá padà sọ́run láìpẹ́ ọjọ́? Awakọ̀ oníwàkuwà kan ló ṣekú pa egúngún kan ní ìpínlẹ̀ Akwa Ibom. Lágbọn òṣèlú, mo kájú ẹ̀, mo tún tó gbangba sùn lọ́yẹ́ láti darí orílẹ̀-èdè Nàìjíríà, Ṣèyí Mákindé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àwọn agbébọn náà mà tún ya bo àjọ Civil Defence, wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí ìbọn àjọ Civil Defence kan lọ ní ìpínlẹ̀ Niger. Jákúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ́ ṣe tàwa náà kó àyànfẹ́ Elédùmarè àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa la rígbà tó rẹ́yìn lẹ́gùn wa ní kẹ́sẹ́ bó ọ̀sán táwọn náà fi ń tẹpẹlẹ mọ́ tá a mọ̀ ṣe jùlọ. Ẹ ṣeun, àmọ́ lóore. Kókó oníròyìn rẹ ti wá gbòye látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ mọ́ sísọ lójú eegun rẹ̀ báyìí. Lẹ́yìn àṣẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kò gbọdọ̀ sí ọlọ́pàá kankan lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́, ọwọ́ ti tẹ àwọn ọlọ́pàá kan ò tán kọ tí ọgbọ́n yìí sí àṣẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọlọ́pàá méjì kan tán jẹ́ ti ẹ̀ka ti 45 Police Mobile Force ní Àbújá, èyí ASP Musa Waziri àti Jeremiah Achimogu, tó fi mọ́ àwọn méjì míì tó jẹ́ Inspector Awipi Terry, ẹ̀ka ti 21 PMF, pẹ̀lú Inspector Hasan Baba tó jẹ́ ti 50 PMF ní Àbújá. Wọn lọ́wọ́ tí àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ ọlọ́pàá ní ọjọ́ 13, ní ọjọ́ 17 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàyé tán ṣe, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló fi páńpẹ́ òfin mọ́ àwọn ènìyàn náà lásìkò tí wọ́n ń tẹ̀lé àwọn èèyàn jàǹkànjàǹkàn. Níta rẹ̀ Bọ́lá Ahmed Tinubu sì ti pàṣẹ pé kò gbọ́dọ̀ sí irú rẹ̀ mọ́. Sí ìyàlẹ́nu, níṣẹ́ ní àwọn ọlọ́pàá mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ dìbọn tí wọ́n sì lọ mú tán sì lọ wọ aṣọ àjọ Civil Defence. Ẹ̀ṣọ́ ara ẹni báyìí ní ààbòlú òun ni wọ́n wọ̀, tí wọ́n wọ aṣọ àwọn ọlọ́pàá èyí tí wọ́n fi ní fura sí wọn. Ṣùgbọ́n tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán wà ní agbègbè náà tí wọ́n padà fi páńpẹ́ òfin máa mẹ́rẹ̀ẹ̀rin nínú ètí wọn ni wọ́n ti wà ní àtìmọ́lé báyìí, tí wọ́n sì ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ lórí bọ́n ṣe kọ tí ọ̀gbìn sí àṣẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn agbébọn ti jí àwọn mùsùlùmí 12 gbé lásìkò tó ń lọ fún ọdún ọjọ́ ìbí òjíṣẹ́ ńlá ní ìpínlẹ̀ Plateau. Àwọn mùsùlùmí tó nǹka wọn jẹ́ 12 èyí tí wọ́n gbéra láti ṣe ìrìn àjò lábúlé Gajini Bashar, ìjọba ìbílẹ̀ Wàsé, fún ọjọ́ ìbí òjíṣẹ́ náà Ànábì wa Muhammad ètò ń pè ní Mauludi ní àti ọjọ́ 21 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí. Tá sì ní ńgbà tí wọ́n dé abúlé tó pè ní Zaki ní ìjọba ìbílẹ̀ Wàsé yìí tí ń ṣe ìpínlẹ̀ Plateau ní nǹkan dédé aago 10:30 alẹ́ òní, wọ́n ní àwọn agbébọn ní inú ìpínlẹ̀ ọ̀hún wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ wọn tí wọ́n sì jí àwọn mùsùlùmí tá jẹ́ 12 tá jí wọn gbé lásìkò tá a fi ń kórè yín jọ. Níṣẹ́ láì tí ì rí ìkankan gbọ́ o lórí ìtúsílẹ̀ àwọn ènìyàn náà èyí tó wáyé ní ọjọ́ 21 inú oṣù tá a wà yìí. Bákan náà tó ṣe ní àlẹ́ wípé ènìkọ́ ànákọ́ onírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ti máa ń ṣẹlẹ̀, ní pàtàkì jùlọ abúlé tó pè ní Zaki yìí ní ìjọba ìbílẹ̀ Wàṣẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Plateau, nínú ètò wọn ti ní ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ó làwọn oníṣẹ́ láabi agbébọn ní agbègbè náà náà ti ṣekú pa, náà ti jí gbé, náà tún ti bà dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Lásìkò yìí, àti ìrìn kankan gbọ́ nípa àwọn mùsùlùmí 12 tán lọ fún mọ̀lúdì nàbí yìí tán jí gbé o. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa náà kan ìsọnù tó ń ti ìjàngbọ̀n lọ́nà lásìkò tán lọ sí ibùbá àwọn agbébọn. Ṣe ni àwọn agbébọn ti bẹ́ẹ̀ dẹ páńpẹ́ náà dẹ páńpẹ́ sílẹ̀ fún wọn. Ọ̀gá àgbà ọlọ́pàá kan sì ṣe bẹ́ẹ̀ farapa. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa ti fìdí ìròyìn náà múlẹ̀ wípé níṣe ni ẹni tó jẹ́ aṣáájú fún àwọn ọlọ́pàá, ìyún ACP.
Kundi Dauda Abubakar, ó ní ó ti fara gba ọgbẹ́ báyìí tó sì wà ní ilé ìwòsàn lẹ́yìn tí ń gba ìtọ́jú lọ́wọ́. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Ó ní bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé níṣe ni ọlọ́pàá ọ̀hún ló ṣáájú àwọn ọlọ́pàá tó kù láti lọ sí ibùbá àwọn Fúlàní darandaran kan tí wọ́n pè agbègbè náà ní Atuman Fúlàní Settlement ní ìjọba ìbílẹ̀ Jahun tí ń ṣe ìpínlẹ̀ Jigawa. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ láabi wáyé pẹ̀lú bá ṣe ní àwọn Fúlàní agbébọn ọ̀hún, ó ní wọ́n ṣe ìkọlù sí ọlọ́pàá kan lẹ́yìn tí wọ́n fi sí ẹ̀ka ti ibùgbé DPO ní Àwùjára, ìjọba ìbílẹ̀ Jahun, ní ọjọ́ 25 oṣù kọkànlá ọdún tá a wà yìí, níbi tá ti ṣe ìkọlù sí ọlọ́pàá tó wà lẹ́nu iṣẹ́ lásìkò náà, tá sì tún jí ìbọn rẹ̀ gbé lọ. Òun ló wá mú kí àwọn ọlọ́pàá ká tọpinpin ìṣẹ̀lẹ̀ náà dé ibi tí wọ́n pè ní Atuman Fúlàní Settlement yìí, níbi tí wọ́n ti ṣe náà rẹ̀ wípé sí ìyàlẹ́nu, níṣẹ́ ni àwọn Fúlàní agbébọn ọ̀hún làwọn náà ti dọdẹ àwọn ọlọ́pàá náà, tó sì ti dẹ páńpẹ́ kalẹ̀ fún wọn. Níṣẹ́ náà ṣínà ìbọn bolẹ̀ fún àwọn ọlọ́pàá níbẹ̀ tí wọ́n sì ní ẹni tó jẹ́ aṣáájú àwọn ọlọ́pàá ọ̀hún, ACP Kundi Dauda, ó ní ó fara gba ọta àbọ̀n jùlọ, àmọ́ tí wọ́n yin ìbọn fún Fúlàní méjì lára àwọn ènìyàn náà, ètí wọ́n ní àwọn náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò pẹ̀lú ọta àbọ̀n. Níṣẹ́ náà ni wọ́n ti kó àwọn ọlọ́pàá tó fara pọ̀ ọ̀hún lọ sí ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ẹ̀mí ọlọ́pàá kankan kò bá ìṣẹ̀lẹ̀ náà kò bá lọ. Àwọn ikọ̀ Boko Haram tán sá láti ilẹ̀ Haúsá náà ti sá wọ ìpínlẹ̀ Èkó báyìí o. Ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ sì ti tẹ méjì nínú wọn. Ìbẹ̀rùbojo ní ìpínlẹ̀ Èkó, pàtàkì jùlọ ní ilẹ̀ káàrọ̀ òjìrè, lórí ìròyìn tó jáde wípé níṣe ní ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìpínlẹ̀ Èkó ló ti tẹ àwọn afurasí ikọ̀ agbésùmọ̀mí ISWAP tán jẹ́ ẹ̀yà ti ikọ̀ Boko Haram ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n sá kúrò ní agbègbè náà wá sí ìpínlẹ̀ Èkó. Nínú èyí tí wọ́n ṣe ní àlẹ́ yìí pé ní agbègbè Àpápá ní ọwọ́ ti tẹ̀ wọ́n ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 9 òwúrọ̀ ó kù ìṣẹ́jú 15 oníkólù, gẹ́gẹ́ bá ṣe forúkọ afurasí méjèèjì léde, Modu Gana àti Ibrahim Duge. Nínú àlàyé, níṣe ni wọ́n sọ dímọ̀ wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọn ti fi ohun kan léde o lórí wọ́n sì fi pápẹ́ òfin mọ́ àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ ni wọn ò tí gbọ́ fìrìfìrì wípé àwọn kan wọ́n fẹ́ ṣe ìkọlù nínú ikọ̀ àwọn ISWAP ọ̀hún ní ìpínlẹ̀ Èkó, torí wípé àwọn ti ya ikọ̀ ojúlá alákànfin sọrí bá ṣe ń yọ so. Bẹ́ẹ̀ ni ikọ̀ ojúlá, bẹ́ẹ̀ ni àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n yọ gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó wù kán lè fẹ́ ṣe tó lè fẹ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ náà sì fi páńpẹ́ òfin gbé àwọn méjèèjì nílò tí wọ́n ní wọ́n ti ń kawọ́ pẹ̀yìn rojọ́ ní àtìmọ́lé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́. Bí ìròyìn bá tún ṣe ń lọ lápá bẹ̀, àmọ́ gbé yín débẹ̀. Báwo ló ṣe jẹ́ o tárọ̀ ọ̀run wá padà sí ọ̀run láìpẹ́ ọjọ́ o? Awakọ̀ oníwàkuwà kan ló ṣe bẹ́ẹ̀ wa ọkọ̀ pa egúngún kan ní ìpínlẹ̀ Akwa Ibom. Egungun tán pé orúkọ rẹ̀ ní Ekpo, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra báyìí lẹ́yìn tí awakọ̀ oníwàkuwà kan tó ṣe bẹ́ẹ̀ wa ọkọ̀ lù tó sì dẹ́mi rẹ̀ légbodò ní Uyo tí ń ṣe ìpínlẹ̀ Akwa Ibom. Ó ṣẹlẹ̀ lánàá, ọjọ́ 22 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, lásìkò tí wọ́n ṣe ní àlẹ́ wípé awakọ̀ ọ̀hún ló ń sá eré àsápajúdé tó sì gbìyànjú láti já ọkọ̀ kan kalẹ̀ ní ojú òpópónà ọ̀hún, níbi tí ó ti yí ọwọ́ kúrò ní ẹ̀bá ọ̀nà báyìí. Níṣẹ́ ló lọ́ọ́ rí wa ọkọ̀ náà pa egungun ètò wà ní ojú òpópónà lásìkò ọ̀hún. Lásìkò táwa fi ń kórè yìí jọ àti ní orúkọ egungun ọ̀hún lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọn ì tí mọ ilé àti ọ̀nà rẹ̀, ṣùgbọ́n tó ti jáde láyé báyìí. Ẹjá fomi òṣèlú káfí làálàá ni o. Mo kájú ẹ̀, mo sì tó gbangba sùn lọ́yẹ́ láti darí orílẹ̀-èdè Nàìjíríà, Ṣèyí Mákindé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òní wọ́n ní ìtàkùrọ̀sọ náà ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lẹ́ni tí ń ṣe ọjọ́ 23 inú oṣù kejìlá ọdún tá a wà yìí ní ìlú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ bí nǹkan ṣe ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti pàtàkì jùlọ pẹ̀lú Nyesom Wike tó jẹ́ ọ̀rẹ́ minú rẹ̀ tí wọ́n jọ ní èdè àìyedè láàrin ara wọn, nígbà tí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó mọ̀ fi èsì sí ìbéèrè tí wọ́n fọ̀ lórí wípé a ti ń gbọ́ awuyewuye wípé ẹ fẹ́ jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ kájú ẹ̀ sẹ́ẹ̀sì tó gbangba sùn lọ́yẹ? Nígbà tí Ṣèyí Mákindé ó máa fèsì padà, ó ní bẹ́ẹ̀ ni o, òun kájú ẹ̀, bẹ́ẹ̀ ló ń tó gbangba sùn lọ́yẹ, àti pé kí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi sórí tóun ò fi sórí? Ṣebí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkó fún sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tábà fi rí bí oṣù mélòó kan, sáà kejì òun gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò Tẹnubodò. Ó ní kí wàá là ń wí tá àti ẹ̀ tibẹ̀ kúrò. Ó ní òun kájú ẹ̀ o, òun sì tó gbangba sùn lọ́yẹ láti fi wa ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé wọlé. Bẹ́ẹ̀ náà ni ó tún ṣe náà lè wípé láàrin wọn àti Wike, àgbà bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ni ajúra wa lọ ti jàkadì kọ́, torí ó ti pẹ́ tó ti ń pawó dọ́là kó tó di wípé Wike ti ẹ̀sẹ̀sẹ̀ jáde kúrò ní ilé ẹ̀kọ́ tó ti lọ kọ́ ìmọ̀ nípa ètò ìdájọ́ ní orílẹ̀-èdè, nípa ètò ìmọ̀ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé ní báyìí.
Trying to position himself for 2027 presidency. Let me make this very clear. To serve this country as at the highest level, I am qualified. I'm even overqualified. I've run Oyo State. Even the current president, what brought him to the table? He was governor of Lagos State. No? Two terms. By the end of May 2027, by God's grace, God sparing my life, I will have been to the end of the tenure as a two-term governor of Oyo State. So, what are we talking? Professionally, I ran a company from a very young age, at 29. Some of my colleagues were just some.
Èyí burúkú díẹ̀ o, àwọn agbébọn náà mà tún ya bo àjọ Civil Defence, wọ́n sì ti bẹ́ẹ̀ jí ìbọn àjọ Civil Defence kan lọ ní ìpínlẹ̀ Niger, ní abúlé tó pè ní Ibrahim Late, òpópónà Wàwá sí Luma tí í ṣe ìpínlẹ̀ Niger. Nìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá, ọjọ́ 22 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan déédéé aago 4:30 òru òní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, nínú tí wọ́n ní àwọn àjọ Civil Defence méjì náà bẹ ní checkpoint kan níbi táwọn oníṣẹ́ láabi agbébọn náà ti rọ́ra wọn wọnú ìlú ní bíbà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gba ìbọn lọ́wọ́ àwọn àjọ Civil Defence táwọn àlẹ́nu iṣẹ́ ọ̀hún. La dúpẹ́ wípé wọn ò ṣe ikú pa àwọn àjọ Civil Defence náà, èyàn àjọ ẹ̀ṣọ́ ara ẹni làbòlú. Àmọ́ báyìí, wọ́n fi ara pa tó sì gba ìtọ́jú ní ilé ìwòsàn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, wọ́n ti lọ ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, nínú ètí wọ́n sì ní àwọn ń tọpinpin àwọn oníṣẹ́ láabi táwọn nípa ìṣẹ̀lẹ̀ náà. Ǹjẹ́ kí n máa ṣẹ́nu mi dédé síbí fún ti àsìkò yìí. Mo kí ẹni wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú sẹ́yìn náà lẹ́ni kì í dùn púpọ̀. Ṣókí òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́jẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjú. Fọ́nrán tí mo fi wọlé òun ń ṣe àfihàn rẹ̀ padà, ó ní ṣe àfihàn bí wọ́n ṣe sìnkú àwọn ènìyàn méjì kan tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Kogi níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, ní agbègbè tó pè ní Olè ní ìpínlẹ̀ ọ̀hún. Kẹ́lẹ́dùmarè kó bá wa ṣe bẹ́ẹ̀ tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀ láyọ̀ àti àlàáfíà.
Trajectory was, yeah, I don't beef anybody. But the real issue is that I was in a meeting with the president and Wike. And I'm saying this in an open chat. The president's chief of staff was also in that meeting and few others. And Wike said to the president that, "Well, sir, I will hold PDP for you against 2027." I was in shock. So we got up, we got to the veranda. I said, "Wike, did we agree to this?" I don't like talking about people, and I will not talk about people or talk about events. But I'll talk about the real issue. The real issue is that Wike would like to support the president for 2027. That's fine. It is within his right to do that. But also some of us that want to ensure that democracy survives in Nigeria, we don't drift into a one-party state, and we want to ensure that PDP survives. It should also allow us to do our own thing. That is just the issue between me and Wike. And I confided in a mutual friend of us after that meeting. And I kept thinking, okay, I mean, the president did not ask him, "Do this for me." He was the one that volunteered that I will do that. So when I was telling our mutual friend, I said, "Look, Maybe.
ALF Yorùbá TV.